Ké ó yá, ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sórí Gist Entertainment TV, ìkànnì àwọn alálùbáríkà ni tó kó gbogbo alálùbáríkà èèyàn mọ́ra. Ṣe rí nínú fídíò yìí, a máa ṣe àgbéyẹ̀wò Saheed Òṣùpá àtàkọ́bí Òṣùpá àti Sidon Kamoru àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń kọrin gẹ́gẹ́ bí Saheed Òṣùpá la máa gbéyẹ̀wò. Ṣe rí àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ó special, ó spectacular nípa Saheed Òṣùpá eléyìí tá a gbéyẹ̀wò lénìí. Ní tí mò ń gbìyànjú àti sọ ni wípé King Dr. Saheed Òṣùpá, ó ní àwọn àbùdá kan, ó ní àwọn àmúyẹ kan tó yàtọ̀ sí ti tàwọn ẹlẹgbẹ́ ẹ̀ gbáà. Ṣùgbọ́n ká tó mẹ́nu lébẹ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, Gist Entertainment ni, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ share, kó délé kó lọ fà dáadáa. Kẹ́yìn náà wá gbìyànjú kẹ́ ẹ wá drop comment, ìyẹn opinion tiyín, èròǹgbà yín lórí fídíò yìí àti lórí King Dr. Saheed Òṣùpá àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń kọrin bí ẹ̀, tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n mú Saheed Òṣùpá gẹ́gẹ́ bí mentor wọn. Bí wọ́n ṣe máa ń sọ pé Saheed Òṣùpá ó burú, ó bògìrì tó, ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹni tí Saheed Òṣùpá tó bá fọ́ fún, ó fọ́ fún nìyẹn. Ẹni tó bá like, tó bá fẹ́ràn, ó fẹ́ràn, yóò fẹ́ràn ìdíjúdíjú tí ò ní wẹ̀yìn wò mọ́ ni. Àmọ́ tí ìjà bá ti dé, yóò bá òǹtọ̀hún jà tí ò ní bojú wẹ̀yìn mọ́ náà ni o. Bó ti nífẹ̀ẹ́ ni gan-an, bẹ́ẹ̀ náà ni ó ti bá a jà tó. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo fídíò yìí dáadáa. Nígbà tí àkọ́bí Òṣùpá tó dé, àkọ́bí Òṣùpá lẹ̀ ń wò yìí tó dọ̀bálẹ̀, bó ti ń bọ̀ ó dọ̀bálẹ̀. Saheed Òṣùpá ń wá ń sọ fún un pé dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Ẹ wàá rí i wípé Saheed Òṣùpá ó fẹ́ẹ́ lè fi máìkì lẹ̀ láti wá pàdé àkọ́bí. Ẹ ti rí Saheed Òṣùpá, ó fi máìkì tó fi ń kọrin lẹ̀, ó fẹ́ wá welcome àkọ́bí Òṣùpá níbi tó pọ́n lédè, níbi tó nífẹ̀ẹ́ rẹ̀ dé. Ẹ rí bí ó tún ti ṣe kó o mọ́ra. Ẹ rí dájúdájú wípé Saheed Òṣùpá ó ní àkọlé kan àwọn tí wọ́n bá ń tẹ̀lé, ń sì máa ń fẹ́ràn wọn, ó dẹ̀ máa ń build wọn, ó máa ń build ara ẹ̀ sínú wọn, ó máa ń build voice ẹ̀ sínú wọn, ó máa ń build future àwọn ọmọ yẹn débi wípé gbogbo ìgbà tí wọ́n bá ń kọrin àbí tí wọ́n bá wà láyé ni ẹ máa rí ìlapa Saheed Òṣùpá lára wọn. Ẹ wo bóyá kó mọ́ra, kò sọ pé bóyá ọmọ kékeré tí ò tí tó gbẹ ò tí ì jáde dáadáa òun làkọ́bí Òṣùpá yìí. Ẹ gbọ́, máa play fídíò yẹn fún yín tẹ́ ẹ máa fi gbọ́n tí Saheed Òṣùpá tó sọ nípa àkọ́bí Òṣùpá àti tí Saheed Òṣùpá tó sọ nípa Sidon Two Kamoru. Sidon Two Kamoru náà lẹ́ ń wò yìí tó wọ aṣọ blue yẹn. Ẹ gbọ́ ntí King Dr. Saheed Òṣùpá tó sọ nípa àwọn ọmọ ẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tá a tún wá gbé yẹ̀wò òun ni pé nínú gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Saheed Òṣùpá yìí, látòrí Sidon Two Kamoru, látòrí àkọ́bí Òṣùpá, látòrí Muri Thunder àti àwọn bẹ́ẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n pọ̀ dáadáa, ta ni gan-an nínú gbogbo wọn ló mú ohùn Òṣùpá jù? Àti Òòṣà Olúfimọ náà, ta ló mú ohùn Òṣùpá jù nínú gbogbo àwọn tí wọ́n mú ohùn Saheed Òṣùpá tí wọ́n fi ń kọrin yìí? Ẹ rí i pé àkọ́bí Òṣùpá, gbogbo ohun tó fi jọ Saheed Òṣùpá ó pọ̀ dáadáa. Ó fi stature ó fi jọ, ó fi face ó fi jọ Saheed Òṣùpá. Àkọ́bí Òṣùpá nínú kárìn ó tún fi jọ King Dr. Saheed Òṣùpá Olúfimọ Mọ́tàgbàmọ́lẹ̀. Àmọ́ ó sì lẹ́nìkan tó jẹ́ pé ohun ẹ̀ ó mú ohùn Saheed Òṣùpá ju gbogbo àwọn tó kù lọ. Ó dà, ó yá, ẹ jẹ́ ká máa drop ẹ̀ sínú comment section fídíò yẹn. Ta ni nínú gbogbo àwọn mentee Saheed Òṣùpá, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Òṣùpá, tí wọ́n ń kọrin bí Òṣùpá, tó mọ̀hún ọba orin jù láàrin gbogbo wọn? Sidon Two Kamoru nìyẹn. Àkọ́bí Òṣùpá òun náà rèé tẹ̀ ń wò yìí. Ta ló mọ̀hún Òṣùpá jù? Òyìnbó kan ló sọ pé oore tó dáa jù, tó lágbára jù tó o lè ṣe nígbà tó wà láyé, òun náà ni kó o build ara rẹ sínú àwọn èèyàn tó pọ̀ dáadáa, torí bá méjì kọ́ tó ń tọ̀hún ò bá sí láyé mọ́.
Àwọn tó ti build ara rẹ sínú wọn yẹn ni wọ́n máa gborúkọ rẹ ga, wọ́n máa polongo orúkọ rẹ títí táyé ò fi parẹ́ ni. Ẹ wo, ẹ má gbàgbé láti click lórí subscribe button, kẹ́ like ẹ, kẹ́ ẹ share ẹ dáadáa. Ọba orin rèé tí ń kọ̀tàn ara rẹ̀ sára àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ń tẹ̀lé. Báwo nìwọ náà ti ń kọ̀tàn ara rẹ̀ sílẹ̀? Ó dà, ó yá, ẹ jẹ́ kájọ gbọ́ orin yìí, kájọ wò ó, kájọ gbọ́ ohun tí Saheed Òṣùpá tó sọ nípa Àkọ́bí àti Sidon Kàmọ́rì. Ó yá o.
Ìwọ gbogbo Lagos Island, ọkọ̀ pawó kiri ọ̀pá. Owó mi dà, owó mi dà. Àsọ̀rí ìṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹyẹ. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀dá. Ó ti di dandan dandan ní gbèsè ayé ẹni pé kò lọ́wọ́ lọ́wọ́. Ó ti di dandan dandan ní gbèsè ayé ẹni pé kò báyé mọ́lẹ̀. Wárí wárí bá ti ṣe wà tún ránà gbégbá. Má dára fún ẹni gbẹ̀yìn gan. Sọ bẹ́ẹ̀, má dára fún ẹni gbẹ̀yìn gan. Ìjọba náà wà lóun sì lójú. Ìwọ lọ̀gá tiwọn. Àmọ́ Ìṣọ̀lá Barrister, ìwọ lọ̀gá tiwọn. Ìṣọ̀lá ò ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀yẹ. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu. Kọ́pì wọn ni. Ìdílé lẹ́yà rẹ̀. Bàbá yìí ló pawọ́ jù ní olórí ó yá wá fún mi sí àtẹ̀wé lẹ́nu. Owó mi dà, owó mi dà. Ìwọ gbogbo Lagos Island, ọkọ̀ pawó kiri ọ̀pá. Owó mi dà, owó mi dà. Àsọ̀rí ìṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹyẹ. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀dá. Ó ti di dandan dandan ní gbèsè ayé ẹni pé kò lọ́wọ́ lọ́wọ́. Ó ti di dandan dandan ní gbèsè ayé ẹni pé kò báyé mọ́lẹ̀. Wárí wárí bá ti ṣe wà tún ránà gbégbá. Má dára fún ẹni gbẹ̀yìn gan. Sọ bẹ́ẹ̀, má dára fún ẹni gbẹ̀yìn gan. Ìjọba náà wà lóun sì lójú. Ìwọ lọ̀gá tiwọn. Àmọ́ Ìṣọ̀lá Barrister, ìwọ lọ̀gá tiwọn. Ìṣọ̀lá ò ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu ẹ̀yẹ. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lẹ́nu. Kọ́pì wọn ni.